Let the Igbos go.
Jẹ́ káwọn Ìgbò máa lọ.
President Ahmed Bola Tinubu, please, in the name of God,
Ààrẹ Ahmed Bọ́lá Tinubu, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Why do we allow this vicious circle of irritation of one people claiming to be victim when they are really the aggressors, when they are really the people offending others?
Kí nìdí tá a ṣe gba àwọn aláòkè gan láàyè láàrin wa tí wọ́n sì ń sọ wípé wọ́n ní àwọn lára pé káwọn kan là ní wọn lára? Tó sì jẹ́ pé àwọn gangan náà ń tẹ ojú àwọn èèyàn mọ́lẹ̀. Ẹ jẹ́ á fi wọ́n lẹ̀ kán bá tiwọn lọ.
Let us allow them go. National Assembly, let us vote.
Ilé ìgbìmọ̀ aṣòfin, ẹ jẹ́ á ṣe ìdìbò lórí ọ̀rọ̀ wọn kán máa lọ.
Let them go so that we the burden, there be more resources
Ẹrù wíwo náà jẹ́ ká gbé kúrò léjìká wa kí a lè ní ọrọ̀ ajé tó tún pọ̀ sí i,
for other people to manage.
kí àwọn ẹ̀yà tó kù lè ráàyè bójútó.
If they want, if we don't even need a referendum.
Wọn ò rò pa nílò láti dìbò referendum gan lórí wọn kán tó máa lọ.
The president should meet, the National Assembly should meet.
Ẹ jẹ́ kán máa lọ.
Somebody courageous enough should sponsor a bill at the National Assembly.
Ṣáà lè rí èèyàn kan nínú ilé ìgbìmọ̀ aṣòfin tó gbóyà ni tó lè ṣagbátẹrù àbádòfin yìí kó jẹ́ káwọn ọmọ Ìgbò yìí máa lọ.
There should be a constitutional A constitutional amendment.
Ẹ jẹ́ àtúnwé òfin kọ ká sì fààyè gbà wọ́n kán máa lọ.
The five Igbo states and any group of people who want to join them, let them join the Igbos and go.
Tá a bá sì rí ìpínlẹ̀ kí ìpínlẹ̀ tó fẹ́ darapọ̀ mọ́ wọn, ẹ kọ́ darapọ̀ mọ́ wọn kán mọ́ bá tiwọn lọ.
It's a challenge. Let the Igbos go. No be mouth.
Ìgbéníjà leléyìí jẹ́. Ẹ jẹ́ kí àwọn ẹ̀yà Ìgbò máa lọ.
I don't start am o. Na so me I dey start my own.
Ó ti bẹ̀rẹ̀ o, bẹ́ẹ̀ mi ṣe máa ń bẹ̀rẹ̀ tèmi nìyẹn o.
Anybody who want to join them, join them.
Ẹnikẹ́ni tó bá fẹ́ darapọ̀ mọ́ wọn, ẹ darapọ̀ mọ́ wọn.
Me, my eye don open. There is nothing I'll do with Igbo people.
Ojú tèmi ti là o, kò sí àjọṣepọ̀ kankan tí mo lè bá Ìgbò ṣe mọ́.
So all these things, releasing Nnamdi Kanu, killing people, no. When the Igbos go, they can have him.
Ẹ tán bá sì lọ, káwọn náà wá olùgbàlà wọn, kan wá ẹni tí ó ṣolórí wọn, ẹni tí ó máa yé wọn dá.
They can manage him. They can make him their messiah, their savior, their everything.
Kò sí wàhálà ń bẹ̀.
There is no problem. But let them go.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n máa lọ.
Let the Igbos go.
Ẹ fààyè gbà wọ́n kán máa lọ.
We have a lot to gain if we get these people, give them what they are demanding for.
Ọ̀pọ̀lọpọ̀ ìfà la máa jẹ nínú ká fi àyè gba àwọn ọmọ Ìgbò yìí, àwọn àjòkúta mọ́ mú mi, ẹ jẹ́ kán máa bá tiwọn lọ.
We have a lot to gain. Let them go. Let them go and turn their country into El Dorado, into heaven on earth.
Àlá ní ọ̀pọ̀lọpọ̀ ìfà ń bẹ̀. Ẹ tú wọn lẹ̀ kí wọ́n lọ sọ orílẹ̀-èdè wọn di paradíṣe nílé ayé ká mọ̀ wò ó.
Let the Igbos
Ẹ jẹ́ kán máa lọ.
Let them go.
Ẹ jọ̀ọ́.
Please.
Ẹ̀yin lè gbìmọ̀ aṣòfin.
National Assembly, President Ahmed Bola Tinubu, I am begging you, let us allow the Igbos go.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn ọmọ Ìgbò lọ.
We have a divine, border, a divine space, the five states.
Ó kò kì í sì jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ làálàá. Ibà aláàlá pooro tó pegedé. Wọ́n sì ní ìpínlẹ̀ márùn-ún àwọn ọmọ Ìgbò yìí ẹ táwọn ará míì bá sì ní àwọn fẹ́ darapọ̀ mọ́ wọn, ẹ jẹ́ kán darapọ̀ mọ́ wọn.
If other people say they are Igbo people, they want to join them, oya, join. Let them go.
Ẹ jẹ́ kí wọ́n máa lọ, àwọn ọmọ Ìgbò yìí.
Let the Igbos go.
Ẹ jẹ́ káwọn àjòkúta mọ́ mọ́ lọ.
Let the Igbos go so that we too will rest.
Ilé yìí á lè rí mú mi Àwọn náà wọ́n ó lè fi ẹ̀dọ̀ lórí òróǹro.
They too will rest. Then we will see. We will see. They will. They should. We should not.
Ojú wa ni ó ṣe o, ṣùgbọ́n tó bá ti ṣẹlẹ̀ tán, á tilẹ̀kùn wa mọ́ wọn.
They should be barred from coming into our country.
Wọn ò gbọ́dọ̀ wọnú ìlú wa, wọn ò gbọ́dọ̀ wọnú orílẹ̀-èdè wa.
They should stay in their country. Now you see whether any of us go to their country.
Wọ́n wá máa wò ó kán máa retí bóyá wa náà ó kọjá àyè wa dọ́dọ̀ wọn.
You see whether any of us go to their country.
Kí là ń wá kiri ọ̀dọ̀ wọn? Gbogbo ohun tó bá sì ní ìtọrọ ajé ẹ kán kó sínú bàálù kan rè mọ́ ta káàkiri àgbáyé ibi tó bá wù wọ́n.
Whatever product they have, if they want to fly it, they should fly it anywhere. We allow them fly, but I know that they will not pass Ijaw territory to pass their.
Ṣùgbọ́n gbogbo bó bá ṣe ń fò, bó bá ṣe ń rìn, èmi náà mọ̀ wípé wọn ò ní kọjá àyè wọn kán dé agbègbè ìjọ.
We will not allow them. We will not allow them pass Ijaw territory to go and export their this thing.
A nígbà wọn láàyè kan gba orí ilẹ̀ tiwa ò ní ìjọ.
So any other people who will allow them anything who airspace they want to use, they can use.
A sì mọ wo ẹ̀yà míì tó máa gbà wọ́n láàyè kan kọjá lọ́dọ̀ wọn, ojú òfurufú ibi tán bá fẹ́ lò ká mọ̀ wò ó.
But I know at least they will pass through Calabar occupies the widest
Wọ́n sì mọ̀ pé Calabar náà ò ní gbà wọ́n láàyè nítorí pé lórílẹ̀‐èdè yìí, Calabar àwọn ló ní orí omi tó tóbi jù.
coastal line in Nigeria. The widest coastal line in Nigeria.
Láti ibi tán dárúkọ yìí sí ibi tí wọ́n dárúkọ.
From Santa Barbara to New Calabar River.
Ẹ tú wọn lẹ́ẹ̀kan máa lọ, ẹ jọ̀ọ́.
Let the Igbos go now. Please. If you do this,
Bẹ́ẹ̀ bá lè gbégbèsè yìí tẹ́ fi ṣe léyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ wo, yóò dàbí ẹni pé ẹ ti ṣe nǹkan tó tóbi jù nínú ìjọba yín nílùú wa.
President Ahmed Bola Tinubu, you would have done the greatest thing to the whole of the black race. You would have cleansed Nigerians
Ìtumọ̀ ẹ̀ ní wípé ẹ ti fọ èérí tó ń da àgọ́ ara Nàìjíríà láàmú kúrò.
of all the debt that Igbos have brought on us in South You would have done a lot for us.
Iṣẹ́ ńlá kan gbòógì lélẹ́yìí ò bá jẹ́ tẹ́ ti gbé ṣe.
Your name will go into the annals of history as one of the greatest person in the history of this world.
Bàbá Tinubu, tẹ́ bá jẹ́ káwọn ará bíi mọ̀ lọ, orúkọ yín ò wọnú ìwé ìtàn o sí orúkọ àwọn èèyàn ńlá àti pàtàkì.
And this National Assembly will go down as one of the greatest National Assembly in this world.
Ibi tí a fi góòlù kọrúkọ àwọn baba ńlá wa sí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin amòfin wa, tẹ́ bá gbégbèsè yìí fún wa, ẹ jẹ́ káwọn ọmọ Ìgbò yìí lọ.
Let the Igbos go.
Orúkọ yín ti wọnú ìwé ìtàn nìyẹn o, pé ẹ̀yin ni amòfin tó yanrantí jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Kó má sí ìbọn, kó má sí ìtàjẹ̀sílẹ̀, kó má sí pàǹpàrà wa, kó má sí ìjà.
No gun, no shooting, no killing, no nothing. Let them go.
Ẹ jẹ́ kán mọ́ lọ o.
All of them.
Àwọn náà ń ṣe bí ẹni tí wọ́n ń fìyà jẹ tán, ń ṣe bí ẹni páwọn làwọn wà nú.
Whether it is sympathetic because they don't talk, whether it is sympathetic Igbo or moderate Igbo, all of them, their country, whether they want to take the journey we dash them.
Wọ́n pariwo wọ́n ti fìyà jẹ wá o, wọ́n ti rẹ́ wa mẹ́rẹ̀ o. Orúkọ Biafra gan tó jẹ́ pé àwa ìjọ, àwa ọmọ ìjọ la ní láwa ìpínlẹ̀ Ìjọ kán mọ́ mọ́ lọ.
Let them take am. The job people don't touch on the name Biafra. Eh. We don't touch on the name Biafra.
Àfún wọn àfẹ́mọ́ àfẹ́ báńkà àfẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú orúkọ yẹn mọ́.
Take am, make una go. Make una go.
Ẹ mọ̀ kó bí ó ṣe ń ṣe yín lọ.
Let Igbos go.
Jẹ́ káwọn Ìgbò yìí lọ. Gbogbo ohun àwọn ọ̀pá òpópónà tá a fi gbé epo tó lọ káàkiri ilẹ̀ Nàìjíríà tó kọjá lọ́dọ̀ wọn, á gé dànù.
All the pipelines from Igbo land, their small cup of oil that they produce, the pipeline, we cut it off, give them their own.
Á sì fún wọn níwọ̀nba péréte tó bá tọ́ sí wọn, kò sí wàhálà nù ẹ̀.
No problem. We give them their own.
Ẹ jẹ́ á fún wọn ní ẹ̀tọ́ wọn kí wọ́n bá tiwọn lọ.
Let them go. Let the Igbos go.
Ẹ jẹ́ káwọn ọmọ Ìgbò mọ́ lọ.
No problem.
Kò yẹ kó sí wàhálà nù ẹ̀ o.
There be no way Alaba market, Ladipo market, computer market.
Èmi ní ọjà Alábà, èmi ní computer market.
No, all those things will no longer be there.
Àti Ládìpọ̀ gan kò ní sí gbogbo eléyìí ń bẹ̀ mọ́.
Let the Igbos
Tóró mi kì í sàn kó bojú ẹ̀yìn, ẹ jẹ́ kí àwọn ọmọ Ìgbò mọ́ lọ.
Let the Igbos go.
Ààrẹ wa Ahmed Tinubu, ẹ̀ mo bá lọ́rọ̀ o, wọ́n kọ̀wé o, wọ́n kọ̀wé sí yín, wọ́n sì gba wọ́n gba ìbuwọ́lù àwọn ènìyàn tó tó bíi mílíọ̀nù 1 lórílẹ̀‐èdè yìí ẹ̀ẹ̀tàn buwọ́lùwé.
Please, President Ahmed Bola Tinubu, I am going to write. I am going to collect signatories of over 1 million people all over Nigeria. We are going to send it to the National Assembly. We will march to the National Assembly.
A sì fi lè ránṣẹ́ sí ilé ìgbìmọ̀ asòfin ẹ̀ á yan lọ bí ológun débẹ̀.
Demand that the National Assembly should allow the Igbos go.
Ilé ìgbìmọ̀ asòfin, ó yá, ẹ jẹ́ káwọn Ìgbò máa lọ.
What is hatred here now?
Kí wàá ní ìkórìíra nínú ilé ìbáyìí?
No be una wan go.
Àníkẹ́ mọ́ lọ báyìí ẹlẹ́yìn lọ́mọ ẹ ní ṣe la kórìíra yín.
All of a sudden, I say make una go, say na hatred.
Kí ni ìkórìíra nú ẹ̀?
What is hatred? You want to go?
Ẹ̀yin lẹ fẹ́ lọ o.
Let the Igbos go.
Ẹ jẹ́ káwọn Ìgbò máa lọ. Ẹ wo, mo fẹ́ kẹ́ ẹ bá ń kọ́ Àní n ó gba ìbuwọ́lùwé tó tó mílíọ̀nù 1.
I will collect 1 million. Mark this thing. I will collect 1 million signatures.
Ẹ ń bá fẹ́ bá ń kọ́ kó bá ń kọ́ o.
1 million signatures.
Àní n ó gba ìbuwọ́lùwé tó tó mílíọ̀nù 1 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ àwọn ọmọ Ìgbò tí wọ́n láwọn fẹ́ wọ́n sì yan bí ológun lọ sí ilé ìgbìmọ̀ asòfin.
I will march to the National Assembly. I too big for Igbo people. I too big for Nonyema. I too big for now. Who wanna be?
Kí lẹ já mọ́ gan?
Let the Igbos go.
Ẹ jẹ́ kí àwọn Ìgbò mọ̀ lọ. Asari Dokubo yìí náà ló jáde tán tí ó lóun máa pa gbogbo àwọn ọmọ Ìgbò tó ń fi ìbọn, tó ń fi gbogbo ẹ̀ hàn lójú ẹ̀rọ, lójú àwòrán, tó ní òun ó pa gbogbo wọn. Ó fẹ́ kó tó oríṣiríṣi ìbọn bíi mẹ́rin jáde lọ́jọ́ tí mo wo fọ́nrán ọ̀hún, tó ní èyí tó bá kọjá àyè tí ń dárúkọ wọn, gbogbo àwọn olórí wọn ní orí òjòrí, èyí tó wà ní Finland, èyí tó wà ní Poland, èyí tó wà ní UK, èyí tó wà ní Nàìjíríà, tó ń dárúkọ gbogbo wọn pé òun máa pa wọn nìkan mọ̀ bọ̀ nílé tán bá láyà ẹ̀ ń bá láyà kó wá wọ̀ ọ́. Òun náà ló ti wá yí òun padà báyìí o, tó ti ń pè ìpè àlàáfíà wípé ká mọ́ lòbọn, ká mọ́ lo àdá, kan jẹ́ kí àwọn ọmọ Ìgbò máa lọ. Ní o ariwo tí Asari Dokubo tó ń ké tantantantan ní lẹ́nujọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ àwọn Ìgbò, ó dìídì dìde lòdì sí àwọn Ìgbò yìí ni wípé alóhùn ti ṣetán pẹ̀lú wọn, ó fẹ́ fi wọn gbà star, pé ó sì ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Ahmed Tinubu wípé kán jẹ́ kí àwọn Ìgbò máa lọ nírọ̀wọ́rọ̀sẹ̀, kán jẹ́ kí àwọn ọmọ Ìgbò yìí máa lọ nírọ̀wọ́rọ̀sẹ̀ láìsí wàhálà, kí wọ́n lọ rí ní tójú wọn ń wá, wípé kán má jẹ́ kí ogun ṣẹlẹ̀, kán má jẹ́ kí ìjà ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Fúnra rẹ̀ ó ti sọ ohun tí ó ṣe, ó ti sọ ìgbésẹ̀ tó máa gbé, ṣùgbọ́n ó jọ gàtè kò jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì délẹ̀. Nǹkan kan ń rúgbó nínú ọ̀rọ̀ rẹ̀ tèmi ń rí ń wò, nítorí pé bẹ́ẹ̀ bá gbọ́ fọ́nrán kan tí ọ̀gá àwọn IPOB tó wà ní àhámọ́ DSS tó mú jáde láìpẹ́ yìí, a gbọ́ wípé wọ́n ní àwọn ò mọ̀ bóyá fọ́nrán ọ̀hún ti pẹ́ àbí táìpẹ́ yìí ni, ṣùgbọ́n nínú fọ́nrán ọ̀hún ló ti sọ wípé ṣé bí Asari Dokubo gbowó lọ́wọ́ òun, Ṣé bóun lọ bá nílé rẹ̀ ní Republic of Benin? Ẹ sì mọ̀ pé Asari Dokubo náà ní ilé ìwé gíga ní University of Benin. Èèyàn kéré kékeré kọ́lẹ̀ ń wò ó, ẹ mọ́ fojú tẹ́ńbẹ́lú rẹ̀ o. Owó ń bẹ, owó burúkú ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó ní ilé ìwé gíga ní Republic of Benin, ó nílé ń bẹ, ó ní dúkìá ń bẹ lọ rẹpẹtẹ. Ó níbẹ̀ làwọn ti ṣèpàdé tóun sì fún ní ó ló béèrè owó mílíọ̀nù tó pọ̀ lọ́wọ́ òun, ṣùgbọ́n òun ò rí tó bẹ́ẹ̀ fún, ṣùgbọ́n ó gba mílíọ̀nù lọ́wọ́ òun, ó gba owó tó tóye tó níye lórí, ó gbà lọ́wọ́ òun tóun kó fún wípé kó ràn àwọn lọ́wọ́ lórí ọ̀rọ̀ Biafra yìí, kó jẹ́ kí àwọn èèyàn ìjọ ìpínlẹ̀, kó jẹ́ kí Ìjọ land nílùú wọn lọ́hùn, orí omi lọ́hùn, wọ́n darapọ̀ mọ́ Biafra. So nídìí èyí, Asari Dokubo náà ti jàjà Biafra rí o, ó ti gbowó o. Ṣùgbọ́n wọ́n fẹ̀sùn kàn wọ́n ní kò ṣe ohun tí àwọn ní kò ṣe, torí wọ́n ní káwọn pa ọmọ ogun pọ̀, káwọn máa da Nàìjíríà láàmú títí tí wọ́n ò fi jẹ́ kí àwọn lọ, àwọn làwọn ò ládùn bẹ̀. Táwọn bá sì jọ lọ tán, ebi ṣebí orí omi lepo wà, ẹ báwọn ìjọ ló ní epo tó pọ̀ jù, ìyẹn ọrọ̀ ajé epo, epo rọ̀bì, pé àwọn ó sì jọ lọ, àwọn ó jọ lọ máa pín. Eléyìí ló fa mokomoro tí ó fi di wípé ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ìjàpá àtọ̀bọ, ọ̀rọ̀ wọn ò wọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Asari Dokubo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló ti wá jáde o, tó ń rawọ́ ẹ̀bẹ̀ wípé kán jẹ́ kí àwọn Ìgbò mọ́ lọ. Ṣùgbọ́n mi ń wò wípé ṣé ìṣe wípé ó fẹ́ gbọ̀nà míì jíṣẹ́ tán fún lówó ẹ̀, torí eléyìí tó ń sọ̀rọ̀ bí ẹni pé òun gangan làárẹ̀ orílẹ̀-èdè, tí ó ń dọ́gbọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá Tinubu kó jẹ́ kí wọ́n mọ̀ lọ. Kò sí ní tó yẹ kó dá Ìgbò dúró kí wọ́n mọ̀ lọ, ṣùgbọ́n wọn kì í ṣe báwọn lọ lórílẹ̀-èdè. Bí gbogbo èèyàn bá láwọn ó lọ, Kàlàbá ó lọ, Ìjọ ó lọ lọ́tọ̀, Ìgbò ó lọ lọ́tọ̀, Yorùbá ó lọ lọ́tọ̀, Kànúrì ó lọ lọ́tọ̀. Abẹ́ rò pé èdè mẹ́ta nìkan la ní ní ilẹ̀ Yorùbá ní. Èdè pọ̀, n tí ń dà wá rú gan pọ̀, èdè ẹlẹ́yàmẹ̀yà tá a gbọ́ra wa pọ̀, èdè pọ̀, kì í ṣe mẹ́ta. Mẹ́ta yẹn ló kàn jẹ́ kókó orí mẹ́ta ló jẹ́ bí òpómúléró tí ó di Nàìjíríà mú. Nídìí èyí yóò nira o. Orí ẹ̀ káàkiri àgbáyé, bẹ́ẹ̀ bá ti rí orílẹ̀-èdè tí ó ti jẹ́ wípé orílẹ̀-èdè míì ti wà nínú wọn, tí wọ́n ti ṣetán, tí wọ́n ti bàlágà láti yẹra, láti kúrò nínú orílẹ̀-èdè tí wọ́n wà tẹ́lẹ̀ wọn. Wọ́n máa ń ṣe nǹkan kan, wọ́n máa ń gbé ìgbésẹ̀ kan tí wọ́n ń pè ní referendum. Ìyẹn ní ìdìbò ẹ̀yà, kì í ṣe ìdìbò gbogbogbò, ìdìbò ẹ̀yà láàárín ẹ̀yà yẹn. A ti ṣàlàyé ẹ̀ lórí ìkànnì yìí. N tó ìtumọ̀ ẹ̀ ni wípé tó bá jẹ́ wípé constituency, senatorial constituency tó wá láti gbogbo ìpínlẹ̀ Yíbò, gbogbo ìpínlẹ̀ wọn, tó bá jẹ́ wípé wọ́n jẹ́ bí 50, gbogbo àwọn aṣojú wọn tó jẹ́ 50 nílé ìgbìmọ̀ aṣòfin, gbogbo wọn ni wọ́n dìbò hùn. Tó bá wá dì tán, tí àbájáde ẹ̀ bá fi hàn wípé àwọn tó fẹ́ lọ ju àwọn tí ò fẹ́ lọ lọ, ṣó ti yé yín? A jẹ́ wípé wọ́n ti lóore ọ̀fẹ́ láti kúrò ní Nàìjíríà nù. Ṣùgbọ́n tí àwọn tí ò bá fẹ́ lọ láàárín wọn tán bá ju iye àwọn tó fẹ́ lọ lọ, wọ́n tún dúró dìgbà míì tí wọ́n tún fi dìbò òun ní títí títí tí àwọn tó fẹ́ lọ ó fi pọ̀ ju iye àwọn tí ò fẹ́ lọ lọ. Tó bá sì ti rí báwọn, kì í ṣe pé wọ́n kàn kó agádá wọn, wọ́n mọ̀ lọ náà lójú ẹsẹ̀. Ìyàkọsílẹ̀ ó wà, nítorí wípé wọn kàn lè pín kínní bẹ́ẹ̀ báwọn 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 náà. Iye tí ó tọ́ sí wọn, ìgbà tán fi lò ó àti nǹkan tán mọ̀ ṣìgbádùn títí tán fi kúrò, tí wọ́n fi pín bọ́dà ọ̀hún dáadáa, tóníkàlùkù fi ní tiẹ̀. Wọ́n pín police, àwọn náà ní wọ́n fún wọn lára police tó wà Nàìjíríà, wọ́n fún wọn tiwọn, wọ́n fún wọn láyé àwọn ọlọ́pàá, wọ́n fún wọn láwọn army, wọn kàn ní lọ bẹ́ẹ̀ pé kán máa lọ lọ́wọ́ òfo tí àkọọ́lẹ̀ bá ti wà. Ìyún ò ní ṣẹlẹ̀ láàárín England àti Scotland tá à ń sọ fún yín. Àwa Yorùbá Nation, ẹjẹ́ àfẹlẹ́yìn náà kọ́gbọ́n tó ti yé yín báwọn. Àwa ò nídìí agbẹnusọ láti ẹ̀yà míì, kò sí tó kan ẹlòmíì, àwa fúnra wa tó jà ara wa gbé. Ẹ á mọ̀ bóyá ìdí òótọ́ ni Asari Dokubo wà, torí ní gbogbo ìgbà, gbogbo ohun tí bá ti ń ṣe báwọn, ìdí pé bóyá ó ti gba owó àbó ti gba nǹkan ni. Ṣùgbọ́n wọ́n bá lọ náà yóò ṣe wá lóore. Àbí kí ló wà nù lílọ? Lílọ lílọ ní kẹ́yìn bọ̀ìbọ̀ì. Ẹ̀yin tá àwọn tí ò sì ṣe tán tán fẹ́, àwọn tí ò sì tí ì ṣe tán tán fẹ́ lọ náà, nígbà tẹ́nìkan bá ti lọ, àwọn náà ti lọ nù ìgbà tán bá fi wọ́n lẹ̀. Àbí kò dìgbà téèyàn méjèèjì bá lọ, béèyàn kan bá ti lọ, ìtumọ̀ ẹ̀ ni pé èèyàn tó kù ńlẹ̀ náà ti lọ, ó ti bá tiẹ̀ lọ náà nù. Lílọ lílọ ní ó kẹ́yìn bọ̀ìbọ̀ì o. Yorùbá Nation kú oríire o, torí àwa náà ó kúrò Nàìjíríà. Ṣùgbọ́n títí dìgbà yẹn, Nàìjíríà ó dà o. A sì ní fogun ṣe, a ní fi ọ̀tẹ̀ tẹ́, àárín lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ, nítorí bàbá Tinubu tó wà ń bẹ̀ ń sìn, wọ́n ń gbọ́rọ̀ wa, wọ́n ń gbọ́rọ̀ wa. Nàìjíríà ó dà o.
Tẹ́yin bá sì nímọ̀ràn míì lọ́nà tẹ́ rò wípé wọ́n fi lè jẹ́ kí àwọn ọmọ Ìgbò lọ, ẹ bá ń kọ sábẹ́ comment section, tàbí ti Yorùbá náà, ẹ bá ń kọ sábẹ́ comment section. Ṣùgbọ́n àfagídí ṣe, àfìjà ṣe lọ́tẹ̀ yìí o. Èèyàn kì í lágbára jùjọba lọ o. Ìjọba amúnimóògùn, amúnimágídí, amúnimú ìpáǹle, amúnimú jàgídíjàgan, ó lè lágbára jùjọba lọ. Àwọn náà ti gbégbèsè nígbà ogun abẹ́lé alákọ̀ọ́kọ́, ó jó wọn lọ́wọ́. Àwa Yorùbá yìí náà lọ́lọ́run sì lò fún wọn. Báwa náà bá wa la fẹ́ lọ, kò yẹ kó sí ìdádúró. Kọ́lọ́run bá a dẹlẹ̀ fún bàbá wa Awólọ́wọ̀ níbi tán wà. Ọjọ́ kan ọjọ́ kan, àwa náà ó gbé àsíá Yorùbá Nation sókè báyìí. Tá a mọ̀ rí ògo ilẹ̀ wa, tá a ní a mọ̀ bẹ́rí. Yóò sojú ẹ̀mí wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, kò ní sẹ̀mí wa, ojú wa ni ó sì á sì jẹ́ ń bẹ̀. Láṣẹ Èdùmàrè, ẹ bá ń pín fídíò yìí kó kálẹ̀ kó kakó, pàápàá jùlọ fún àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ bá ń pín, ẹ bá ń pín gbogbo àwọn ọmọ Yorùbá tó wà lórí platform yìí, ẹ kàn ṣáà share ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá ti share ẹ̀, àbùṣe ti bùṣe nù, bá ṣe mọ́ sọ́ káàkiri ni títí títí tí ó fi gbilẹ̀, tí ó gbìnà já, táwa náà ó sì mú ire wa kúrò nínú orílẹ̀-èdè tá a wà yìí, táwa náà ó sì di ọ̀kan ṣoṣo. Bá lọ mọ́ bára wa jà, ẹ bá jẹ́ yín òní ká sáà lọ mọ́ bára wa jà, kò sí káwọn àtẹnumọ́jà ẹ, ṣùgbọ́n kí àwa tá a jọ lè dè, tá a jọ níwà, tá a jọ ní àṣà kan náà, ká jọ wà pọ̀ ń tà ń sọnù. Òfin tó sì so wá pọ̀, òfin 1914, wọ́n ní tó so wá pọ̀ náà ní ó tú àká. Ó ti expire láti 2014, ó ti pé 100 ọdún tí wọ́n buwọ́ lù nù, ó ti pọ́ 100 ọdún. Ẹ ṣé 2014 ni? N calculate ẹ̀ dáadáa. 2014 náà ni ó ti expire. Nídìí èyí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí oníkálukú kárí mú mi. Let Nigerians breathe, let the poor breathe. Á dáa fún wa o. Ẹ má gbàgbé bá ń share program yìí. Tẹ́ ẹ bá sì ti follow orí ìkànnì tẹ́ wà yẹn, page, ẹ tètè lọ follow. Nǹkan gidi là ń mú ṣe ń bì. Ó dà, ó dàbọ̀, ó dìgbà kan náà.